Èyí mà wàá ga o, àwọn agbébọn tún ya bo ààfin, wọ́n pa kábíyèsí, wọ́n jíyàwó ẹ̀ gbé lọ. Léyìí tí kò tí ì ju ọjọ́ 3 lọ táwọn ọ̀dájú agbébọn kan rẹ́bù àwọn ọba àlàyé mẹ́ta lọ́nà nílùú Èkìtì tí wọ́n sì pa méjì nínú wọn nífọ̀nà ìfọ̀nṣu. Àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà tún ti gbẹ̀mí orí adé míì nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ ni wọ́n ya bo ààfin ọba Peter Aremu Oníkòró ti Kòró Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Wọ́n yìnbọn pa orí adé náà, wọ́n sì jí ìyàwó rẹ̀ gbé wọgbó. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé láṣàálẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àjọ akóròyìnjọ ilé wa, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara CSP Èjìrẹ́ Adéyẹmí tó ń sọ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà wáyé tí àìbalẹ̀ ọkàn sì ti wà lára ọ̀pọ̀ aráàlú, àmọ́ àwọn ti fún ọlọ́pàá jáde sí gbogbo agbègbè náà láti ró ètò ààbò lágbára, àwọn sì ti ń ṣiṣẹ́ lọ lábẹ́nú kí ọwọ́ lè tẹ àwọn ajínigbé ọ̀hún. Alūkkóró ní lóòótọ́ ni wọ́n jí olórí lọ lẹ́yìn tí wọ́n pa kábíyèsí tán. Bẹ́ẹ̀ ni o, àwọn agbébọn ya bo ilé tí kábíyèsí ń gbé nírọ̀lẹ́ òní, wọ́n pa orí adé, wọ́n sì jí ìyàwó rẹ̀ lọ. A ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn láti mọ ibi táwọn apààyàn náà sá pamọ́ sí àti ibi tí wọ́n jí ìyàwó kábíyèsí gbé lọ. A máa mú wọn láìpẹ́. Bẹ́ẹ̀ la ti da ọ̀pọ̀ ọlọ́pàá sígboro láti fi aráàlú lọ́kàn balẹ̀ lórí ìpèsè ààbò, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé ọ̀sán ọjọ́ ajé Monde ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 yìí làwọn agbébọn kan tí wọ́n fura pé ajínigbé ni wọ́n lọ rẹ́bùú àwọn ọba aláyé mẹ́ta nípìnlẹ̀ Èkìtì: Ẹlẹ́sùn ti ìlú Ẹ̀sùn Èkìtì, ọba Babátúndé Ògúnṣakin, Olúmọjọ ti Ìmọ̀jọ Èkìtì, ọba Samuel Ọlátúnjì àti Alára tìlú Àrà Èkìtì, ọba Adébáyọ̀ Fatọ́ba, lásìkò tí wọ́n ń darí bọ̀ láti òde pàtàkì kan tí wọ́n lọ nílùú Ògbè níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà nípínlẹ̀ Kogi. Àwọn ẹrú ikú náà pa ọba Ògúnṣakin àti ọba Ọlátúnjì nígbà tí ọba Fatọ́ba ráàyè sá mọ́ wọn lọ́wọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.